Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Nítorí kíni? Lọ́jọ́ tòní, tá a bá ń ka àwọn èèyàn tó wà nílé ayé yìí, tá a bá ń jubilate, tá à ń pariwo happy birthday ẹ̀ lọ́jọ́ tòní, ìyá ìbejì ò ní pẹ̀lú wọn. Nítorí kíni? Jẹ́ kí n pẹ́pẹ́ lágbájá, jẹ́ kí n pẹ́pẹ́ tẹ̀mẹ̀dù. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n pẹ́pẹ́ ìyá ìbejì, wọ́n pa ọmọ ọlọ́mọ. Wọ́n kọ́kọ́ jí ọmọ ẹ̀ méjèèjì gbé. Wọ́n kọ́kọ́ purọ́ káàkiri, wọ́n kọ́kọ́ kó bá àwọn ẹni ẹlẹ́ni ipa àwọn ló jẹ́ ọmọ gbé. Àwọn ọlọ́pàá náà ń ṣe bó ṣe ń ṣe. Kódà gan àwọn àmì gan débẹ̀, wọ́n halẹ̀ nítorí ìkà kan wà níbì kan tó wà lólóhùn wà nílùú òyìnbó ibi tó wà tó wá ń ju òkò ìkà sí ẹni àwọn ẹni ẹlẹ́ni ní Nàìjíríà. Ọlọ́run kọ́kọ́ gbà fún lóòótọ́, yes. Òun náà gbàgbọ́ pé òun ti ṣe, òun ti ṣe, òun ti mú jẹ. That's enough. That is busy, okay? Òun ti mú jẹ. Ó nígbàgbọ́ pé gbogbo ohun tí òun ṣe, òun ti ṣe láṣegbé. Àmọ́ ó ti gbàgbé pé ẹnìkan wà lókè tó ń pè ní ọba adákẹ́dájọ́, tó jẹ́ pé ó ń wo èmi, ó ń wo òun náà, tó jẹ́ pé ó ń wo gbogbo ìwà ìkà tóun ń ṣe, tó jẹ́ pé ibi tí ọba dúró sí kò mọ̀ pé Ọlọ́run lè mú òun láìpẹ́ ọjọ́. Ó dá lérú, ó bọ̀nà jẹ́, ó tú ìyàwó, àìmọye ìgbéyàwó tó dàrú látòrí pé òun náà ṣàfẹ́fẹ́ àwọn ọkọ lọ́kọ, látòrí pé òun náà fẹ́ jẹ́ ń bẹ̀ láàrin lọ́dọ̀ àwọn ọkọ ọlọ́kọ. Ó léyàwó rẹ̀ ẹlòmíì, ó lé kúrò nílé, ó ní kẹ́lòmíì jáde tọmọtọmọ.
Dad, can you my bear?
Okay, I'm coming, okay? Ẹ jọ̀ọ́ má bínú o. Ọmọ bàbá ló ń ṣe bá bàbá ṣeré o.
Huh? Cheat.
Okay. No, Daddy is using that. Let's see, maybe this one. Okay, take this. Òun náà rò pé ẹ má bínú ẹ jọ̀ọ́. Lòun náà wá rò pé òun ti jẹ́ nǹkan pàtàkì pàtàkì.
Dad, can you tell us?
Okay, take it back. Thank you. Òun ti jẹ́ nǹkan pàtàkì pàtàkì. Wọ́n wá pè léṣù. Inú ẹ̀ ń dùn. Wọ́n fún léṣù of London. Inú ẹ̀ ń dùn. Wọ́n pè léṣù of Abbeywood. Ó ń rẹ́rìn-ín. Inú ẹ̀ wá ń dùn, ó ń rẹ́rìn-ín. Bó ṣe ń bá tàwọn ẹni ẹlẹ́ni jẹ́. Bó ṣe ń múrí ọkọ tó fi ń gbáyàwó. Bó ṣe mú orí ìyàwó tó fi ń gbá ọkọ. Ó wá jókòó bí Ọlọ́run ọba. Ó wá ti gbàgbé pé ẹni tí Ọlọ́run ò lè mú, Ọlọ́run ò tí ì dá. Ẹni tí Ọlọ́run ò lè mú, Ọlọ́run gangan sọ pé òun ò tí ì dá. Àmọ́ ńgbà tó tó tásìkò tó, tọ́lọ́run ní pé àsìkò ẹ tó, ó kọ́kọ́ lọ sí Nàìjíríà lákọ̀ọ́kọ́. Ó yẹ, má jà tanra wa. Nàìjíríà àkọ́kọ́ yẹn, ó yẹ, ó dára tó wù ú. Ọlọ́pàá lọ́tùn, ọlọ́pàá lósì, bọ́dígà ẹlẹ́gbẹ̀ẹ́ ti bí, bọ́dígà ẹlẹ́gbẹ̀ẹ́ tọ̀hún, gba Àbújá lọ, gba gbẹ̀pọ̀n àlùjó. Lẹ́yìn tó ti léyàwó yẹn nínú anyway pẹ̀lú ọmọ mẹ́ta dànù. Ò mọ̀ pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ ń wá òun dẹni láti fi òun nífọ̀kànbalẹ̀. Pé kó wí pé ẹ̀ṣẹ̀ bí Nàìjíríà tán pariwo pé lè rí, ṣèbó òun ni mo dé yìí, tí mo ṣakọ, tí mo ṣe gbogbo èyí. Ẹ̀bí ìjẹ́ àná dùn mọ́ ehoro.
Ìjẹ́ àná ó dùn mọ́ ewúro. Ló bá tún wí pé ṣe bọ́ ní nǹkan kan wà Nàìjíríà ni, jọ jẹ́ kí n tún lọ bẹ̀lẹ́ lẹ́ẹ̀kejì ń tèmi. Kò mọ̀ pé Ọlọ́run kọ́kọ́ fi tàkọ́kọ́ yẹn kọ́kọ́ fi fà á mọ́ra ni. Ìpètà alákọ̀ọ́kọ́ tó lọ sí Nàìjíríà yìí o, kò lè tún máa padà wá ni, kò ṣẹ̀ṣẹ̀ wá lè jẹ ìyà lójú páálí. Kó tó lọ lẹ́lẹ́ẹ̀kejì, wọ́n ń pa arábìnrin kan, wọ́n ń pè ní ìyá àbèjì, wọ́n ń pè ní Folúṣọ́, ọmọ bíi 27 going to 28, ọkọ ti pé 28 ń sìn ṣá, gẹ́gẹ́ bí ẹgbẹ́ Mohbad náà la máa pè é. Ọmọ yẹn bí bèjì, àmọ́ níwájú Ọlọ́run àtèèyàn, ọmọ yẹn ní station kékeré pé ah, Ọlọ́run kò ṣàánú fún wa o. Àwọn èèyàn gidi gbà á, àwọn NGO gidi wọ́n gba ọmọ ẹ dání pé ah, ó yá, the best hospital, wọ́n sáré gbé ọmọ yẹn lọ àtàwọn ìbejì. Wọ́n ń pè àǹtí kan, wọ́n ń pè yẹn ní ọlọ́wọ́ síbí. Bó ṣe ń sáré síwájú ló ń sáré sókè, bó ṣe ń sáré sókè ló ń sáré sọ́tún, káwọn ọmọ yìí kán lè dùn wò, kán lè ṣe é rí. Lẹ́yìn táwọn rí ìtọ́jú tán, àwọn ìbejì tán rí ìtọ́jú tán, tí gbogbo wa náà rí pé yes, àwọn ìbejì yìí change. Ah, Ọlọ́run ò dúpẹ́, Ọlọ́run a dúpẹ́ o. Ẹ wo ìyá ìbejì, ó mà ti yàtọ̀. Bí ilé bá sọ ni àwọ̀ láti mọ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹni bá rí ìyá ìbejì kó tó dípò dọ̀dọ̀ ọlọ́wọ́ síbí, ìyẹn sísítà wa tá à ń sọ yìí, ẹ mọ̀ pé Ọlọ́run fi ọlọ́wọ́ síbí ó fi kẹ́ ìyá ìbejì. Nígbà tó máa gbé ìyá ìbejì jáde, apariwo pé ah, Ọlọ́run ó máa ṣeun o, ìyá ìbejì mà ló ti ń dán láwọ̀ yìí, ìyá ìbejì mà lójú ẹ̀ ti dúró ló ti ṣe é wò yìí. Ìyá ìbejì náà lo wíìgì, ara mi ò rírí àwa orí olóògbàrí látẹ wíìgì rèé lórí ìyá ìbejì. Ta ló gbé wíìgì lé ẹ lórí? Ojú ẹ tutù, ọkàn ẹ balẹ̀, inú ẹ dùn pé ah, Ọlọ́run o ṣeun, o ṣeun níbi tí mo dé yìí o. Àmọ́ àwa ní èṣù kan tá à ń pè ní Dọ̀káàsì, mọ̀ọ́mọ̀ọ́n dín, àkàrà dín àti ẹ̀kọ́ dín ló bá dé. Ṣẹ̀dẹ̀mọ́ pé láwọn ọmọ ọ̀rọ̀ Nàìjíríà tó máa fi ń sùnyàn gbà mí nìyẹn. Nàìjíríà láti máa ríbi tán máa ti ní ó yá gba 50,000, yóò yá lọ pààyàn, àbí tẹ bá ti pààyàn dé, ó yá gba 30,000. Èṣù dé, Èṣù of London dé, Dọ̀kásì wọ̀ wọ́n láàrin, ló bá bẹ̀rẹ̀ sí ní bragado. Ẹ ìyá ìbejì yẹn, wọn ò tọ́jú ẹ̀ dáadáa. Ẹ bá wá rántí, òun náà wá ṣe bíi Susi Rosie pẹ̀lú Rámọ́tà láyé ìgbà yẹn lọ́hùn, nígbà tí Àlùbáńkúdí ń tọ́jú ẹ̀, ló bá pọ́n ẹnu rẹpẹtẹ fún ìyá ìbejì pé ìyá ìbejì, má wọ́rì, kí ló tí ì lò? Ṣé wíìgì lásán náà gbé fún ẹni? Fọkàn ẹ balẹ̀, èmi máa kọ́lé fún ẹ. Ìyá Ìbàdàn ṣó ní àmì, ìyá ìbejì ṣó ní mọ́tò? Rárá mọ́, gbàgbé, bẹ̀rẹ̀ sí ní lọ, bẹ̀rẹ̀ sí ní ronú pé o ti di onímọ́tò láyé. Ẹ ṣé mà. Ọkọ yín kọ́ṣẹ́ ti kọ́lé àti kọ́lé ẹ̀ ní pẹ́ di landlord. Kò sẹ́ni tó máa purọ́ bẹ́ẹ̀ náà fún bàǹtàbàǹtà náà tóun náà ní rò pé ah, àbá àǹtí yìí, nǹkan tó ń sọ yìí ṣòótọ́ ni. Wọ́n dẹ̀gbẹ́ pẹ̀lú òyìnbó ló wà, ẹni tó dẹ̀ ń tọ́jú wọn bí Nàìjà nìyẹn wà. Wọ́n á ti máa forí kakuléètì pé ah, aráàlú òyìnbó tó bá dé, owó ló máa kó dé, láì dẹ̀ mọ̀ pé èṣù wà lára àwọn ẹni tó ń pera wọn ní aráàlú òyìnbó yìí, láì mọ̀ pé abanijẹ́ ènìyàn ó pẹ̀lú wọn. Tẹ bá rántí Susi náà pẹ̀lú Rámọ́tà, ìlú òyìnbó nìyẹn náà ti wá. A máa mú ẹ lọ sí UK náà kọ́kọ́ fi tan Rámọ́tà, tí ẹ̀nà wá rí Àlùbáńkúdí tó bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ́kúsọ sí, ó pè lólè pàápàá. Exactly bíi ti Rámọ́tà ṣe rí bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní tìyá ìbejì náà rí. Wọ́n ti pọ́n gbo ẹnu nu fún bígbà tí alágbẹ̀dẹ bá ń pọ́n ọ̀bẹ Ẹnu wọn ti mú, ó ti ṣe sẹ́sẹ́rẹ́ tí ní máa wòran sórí àwọn tó ń tọ́jú ẹ yẹn, owó polybag ọwọ́ ẹ̀ náà fẹ́ gbà, ìwọ fọkànbalẹ̀, àwa máa dọ́bù ẹ̀ fún ẹni. Náà bá pọ́n ìyá àbèjì, náà bá tàn títí títí títí. Ìyá àbèjì dẹ̀ríkẹ̀, ẹni tó máa ṣe òun lóore ló ń wá. Lòun náà bá ti rò pé òun ti rí èèyàn gidi lóòótọ́, lòun náà bá jáde, ló ní ọlọ́wọ́ síbí lọ́jọ́ kò ná, jẹ́ kí n bá ráàlú òyìnbó lọ, kí n lọ gbowó díẹ̀. Ó lóun máa kọ́lé fún mi, ó lóun máa ra mọ́tò fún mi. Ó ní tóun bá tètè kọ́kọ́ ra mọ́tò, òun á ra márúwá. Ìyẹn bá dán ẹnu títí títí títí, ó wọ etí ìyá àbèjì létí. Ìyá àbèjì fọlọ́wọ́ síbílẹ̀ lóòótọ́, ló bá gba ọ̀dọ̀ àwọn olè lọ tán láwọn ní NGO olè, tó jẹ́ pé NGO irọ́, NGO tó ti fi gbá Fọlá títí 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 tá a rí nǹkan kan di èní eléyìí Fọlá kò lu kò la kò lu. Ìyá àbèjì bá gbọ́ sí wọn lẹ́nu lóòótọ́. Ah, ó mà ṣe o, mo mọ̀ pé ìyá àbèjì ọ̀run rẹ̀ rẹ o. Mo mọ̀ pé ọjọ́ tí tó lọ bá Dọ̀kásì yẹn, á máa fi ọjọ́ yẹn rere títí tó máa fi dé dọ́dọ̀ Ọlọ́run ni. Bó bá dẹ̀ jọ́dọ̀ èṣù náà lọ́lọ́run pé lọ́lọ́run ni kó máa lọ ní àsìnbẹ̀, àwọn òun ló mọ̀, ó kó òun àtòun òun àtẹlẹ́dàá ẹ̀. Àmọ́ ọjọ́ tó gbà fún Dọ̀kásì pé kí Dọ̀kásì máa take care òun, mo mọ̀ pé títí tó máa fi kú, tó máa fi lọ, á máa fi ọjọ́ yẹn bú pé ah, kí ló ní kí n lọ tẹ̀lé olórí burúkú yìí wọ̀ lọ́hùn. Ohun àrò tí ìyá àbèjì máa máa sọ títí tó máa fi dé àlùjọ náà nìyẹn pé ah, Ọlọ́run, mi ò ṣe mistake rí, àmọ́ mo ṣe mistake kan ṣoṣo yìí pẹ̀lú lórí burúkú tó pera ẹ̀ ní NGO sọnù empowerment orí burúkú. Ìgbà tó máa wá bẹ̀rẹ̀ pẹ̀lú ìyá àbèjì, àwọn náà kọ́kọ́ dán, wọ́n kọ́kọ́ pitú ọwọ́ wọn náà. Ẹ mọ̀ pé kò ní da kọ́kàn nìyẹn, wọ́n gbé, wọ́n gbà, wọ́n gbé jùlẹ̀, wọ́n bá lọ ra pé wọ́n sáré gbalé wùrùwùrù. À ń wò wọ́n, wọ́n lọ ra aṣọ bíi mẹ́ta. Ìyá àbèjì, iṣu tẹ́ máa máa jẹ nìyẹn o. Yes ma. Wọ́n sáré lọ ra powder milk fáwọn ọmọ. Ìyá àbèjì, powder milk tẹ́ máa jẹ, tẹ́ máa máa fáwọn ọmọ nìyẹn o. Yes ma. Wọ́n sáré ra mattress oní tó dàbí ẹní báyìí. Wọ́n ní ìyá àbèjì, tẹ́ máa máa sùn nìyẹn o. Yes ma. Wọ́n bá gbé obituary tàwọn náà, wọ́n bá gbé sínú ilé ìyá àbèjì pé ẹ empowerment orí burúkú táwa ń ṣe òun rèé o. Wọ́n bá tún gbé síbẹ̀ pé ẹ tẹ́ bá ti ń jí kẹ́ máa wo eléyìí o. Wọ́n wá sọ̀rọ̀ àwọn di Ọlọ́run nínú ilé kónkóló tán gbà fún ìyá àbèjì ọ̀hún náà. Àwa máa béèrè pé kí ló dé tó fi kọ́kọ́ ṣe tàkọ́kọ́ yìí. Of course, wọ́n á kọ́kọ́ fi tu gbogbo wa lójú pé ká gbẹ́nu sọ́hún, àwọn máa ṣe ju ń tọ́ lọ́wọ́ síbí ń ṣe lọ. Àwọn àbíkẹ́yìn ò tiẹ̀ ní nǹkan kan, wọn ò lówó lọ́wọ́, wọ́n ń tọrọ ní. Tẹ́ bá rántí tó ṣe fún ìyàwó àlùjọ, ah, má wọrí ní tiẹ̀ ìyàwó àlùjọ, àwọn yẹn ò ní nǹkan kan lọ́wọ́, àwa níyàwó lọ́wọ́ kan tó ń fún tó ń waste owó ń bí, a máa fún ẹ ní 1 million. Ìyẹn 1 million dèrè lẹ́nìí, ìyẹn dúró dè ló sì wá ń tà tọ́ndẹ̀ ń bá ń dó ọkọ ẹ̀. Irú ẹ̀ náà ló ń ṣe fún ìyá àbèjì ńgbà tó kọ́kọ́ rí ìyá àbèjì. Ó ra gbogbo ẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ náà ju bí 50,000 lọ, ìyẹn tó bá tiẹ̀ tó yẹn náà anyway. Àbẹ́lò náà ń ta mattress tó dàbí pé ó flat bí ẹni. Èló ló máa gbalé náà? Ó gbalé náà kò gbọdún kan pé. Ó ra aṣọ mẹ́ta, powder milk ẹyọ kan sí méjì, ó ṣáà ra gbogbo ẹ̀ kélekèlé lọ. Ìyá àbèjì náà gbà á. Wọ́n rò pé àwọn ti rí mẹ̀sáyà tó máa tán ìyà wọn tán. Wọ́n rò pé àwọn ti rí èèyàn gidi tó máa gbọ́n gbogbo ìyà tóun ti ń bá tóun ti ń jẹ látọdún yìí pé ah, Ọlọ́run ò ṣe, mẹ̀sáyà dé, láì mọ̀ pé èṣù gidi náà, èṣù gidi tí wọ́n ń pè wọ́n, òun ló ṣẹ̀ṣẹ̀ wá jókòó tí wọ́n lọ́rùn. Inú ìyá àbèjì ń dùn, àwọn tó jẹ́ titi wọn náà wọ́n ń rẹ́rìn-ín. A ti gbà lọ́wọ́ ẹ̀, kinní kan, wọ́n gbowó polybag lọ, wọ́n gbowó kinní kan lọ. Ìyá àbèjì gan, ṣé kò ní máa gbàdúrà pé kó wó polybag tẹ̀ máa lọ kóun wà láyé? Dìsín ìyá àbèjì gan kò rówó polybag, kò tún sí láyé mọ́. Ẹ wá fi ìyá méjì, ẹ wá fi jẹ ọmọ ọlọ́mọ. Ìyá méjì dẹ̀ríkẹ̀, wọ́n ní kì í jòkú gbẹ́. Àwa ọmọ tá a máa pe ti ìyá àbèjì.
Ìyà tó jẹ́ òun tó tẹ̀ jẹun kò ń ṣe ẹyọ kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta. Ẹ fi ìyà jẹ títí títí tọ́mọ ẹ fi gbẹ́mìí lọ ni. Látòrí pé kọ́ lè sọ pé ẹ̀yin náà ní NGO tó dángájíá, láì mọ̀ pé NGO olórí burúkú lẹ́kàn gbé sílẹ̀ láti fi pọmọ lọ́mọ. Tẹ́nìyàn bá wá mú ẹni o. Dorcas Ike Kẹ́mi Ọmọlérè, téèyàn bá wá mú ẹni o, Ọlọ́run á mú ẹ. Kí ni mo sọ? Tí èèyàn bá wá mú ẹ, torí ìyá àbèjì ò bá wá mú ẹ, torí ọlọ́wọ́ síbí tó ní pé kán tì mọ́lé nítorí irọ́ tó pamọ́, torí àwọn méjèèjì yẹn ò bá wá mú ẹ, èmi nígbàgbọ́ pé Ọlọ́run á mú ẹ. Òun ni wọn náà ṣe wálé jáde yìí. Ńgbà tí agbára gun ọmọ yẹn títí títí títí, ṣé mo sọ pé mo kọ́kọ́ sọ fún yín pé kọ́kọ́ wá sí Nàìjíríà lákọ̀ọ́kọ́, táyé yẹ Nàìjíríà gbé, ó rẹ́pọ̀ndó dáadáa, ó fẹ́ ìdí fàlùjọ, àlùjọ náà gbá sí dáadáa, ló tún wé pé jẹ́ kí n tún wálé lẹ́ẹ̀kejì. Ibi tọ́lọ́run ti máa kọ́kọ́ mú nìyẹn. Ìgbéraga ìwádé ní ìtẹ̀wá mẹ́tò ní ìgbéraga jù pẹ̀lú òun, pẹ̀lú Dr. Glam, àbí kí náà pè Dr. T Glam. Ìgbéraga ìdé, wọ́n ti gbowó wá, wọ́n ti gbowó wá, ó ti rówó jí, ó ti rówó jí, owó dẹ̀ ti wà díẹ̀ lọ́wọ́. Àwọn ìyá olórí burúkú tó pé tán tó pè láwọn ìyá alálùbáríkà wèrè tó lọ́dọ̀ wọn lọ́hùn, àwọn yẹn náà tún gba ọlọ́pàá fún mọ́ ṣe ń gbà á. Wọn láwọn auxiliary police ṣá, ọlọ́pàá lọ́rùn ẹ̀já kákọ̀pọ̀ ọlọ́pàá ṣá. Wọ́n tún fún ní bodyguard tó ń bá gbé báàgì kiri jẹ́. Mo ti mọ̀ pé olórí burúkú ni gbogbo wọn lápapọ̀. Wọ́n bá gbé báàgì lóòótọ́. Àwọn ìyá alálùbáríkà táwa túmọ̀ dáadáa làwọn bá tẹ̀ ṣeré lọ síbi tí àgbègbè ibi tó wà nípa wa wá ṣe mítìn bí ni o, àwa ò bá ti jà wá o. Wọ́n dẹ̀ ṣe ohun tó fẹ́ ṣe. Lọ́mọ burúkú yìí pé ó yá, nítorí pé ó ti rí pọ́lọ́pàá pẹ̀lú òun, ó ń tẹ̀lé òun, ló bá ń sáré bọ̀ láti ibi tó wà wúrúwúrúwù, ó débi táwọn yẹn ti ń ṣe kinní tiwọn, àwọn yẹn ti lọ, ló bá ń pariwo, "Ah, ìyà tẹ́ ẹ̀ bá jẹ́ kinní kan kinní kan." Mo pe àwọn ilé yóò dẹ̀ kí n ṣẹgbẹ́ ìyá ẹ o. Àmọ́ Ọlọ́run tó ń tì í tó fẹ́ jẹ́ kí kó jẹ ìyà àjẹpẹ́ ló bá tún gbéra. Ó ní ìwọ tó ti wá bá mi lóòótọ́ yẹn, èmi náà fẹ́ wá bá ẹ ní ṣọ́ọ̀bù. Ló bá lọ sí ṣọ́ọ̀bù ìyá òǹyà. Wọ́n pe ìyá yẹn ní Ọba Ńlá Adébuhari Adétinúbú Elizabeth. Ńgbọ̀ kọ́kọ́ bọ́lẹ̀, Ọlọ́run gbé ọ̀rọ̀ burúkú sí lẹ́nu. Ó ní àwọn political thug kan tó máa ń jà kiri, àní ká wá kí wọn. Kò mọ̀ pé tọ́lọ́run bá fẹ́ fìyàn ṣe yẹ̀yẹ́, tọ́lọ́run bá fẹ́ múyàn fúnra yàn báyìí lákòóló wọnú akóló kójú ẹ̀ tó dá. Fúnra yàn ló máa kó wọnú akóló báyìí kí ojú òǹtàn tó dá. Ó bọ́lẹ̀, wọ́n tẹ̀ gbé kámẹ́rà, àwọn náà tún gbé kámẹ́rà bíi ti ṣégeyà, gbé kámẹ́rà jẹ́ ká lọ jà, gbé kámẹ́rà àlùjó jẹ́ ká lọ jà. Àlùjó náà bá gbé kámẹ́rà, nǹkan rádaràda tó dàbí tápá ìtírí bíi ti ẹgba tíṣà báyìí, wọ́n níyẹn náà, ìyẹn báńsà, ìyẹn ni bodyguard. Mo wo kí náà báyìí, ó dàbí pé ẹgba táwọn tíṣà mú dání lábúlé ní lóko nìyẹn náà gapá gangan bígbà tí Portable bá ń ṣe bùgá wọn. Lòun náà blọ́ọ̀kì ya ọba ńlá. Ó wá kú bí olórí burúkú tó ń pẹ nìkan ní political thug bó ṣe máa padà sílé pẹ̀lú báńsà ẹ̀. Ṣé máa wọnú mọ́tò àbí wọ́n ní wọnú mọ́tò? Ọlọ́run tó wá ní pé ìyá Elizabeth ọba ńlá ó wá fún lọ́gbọ́n kan pé tán bá ti wọnú mọ́tò yẹn, sọ mọ́tò lókúta. Làwọn náà bá lọ fẹ̀rẹ̀fẹ̀. Nígbà wọn débi tán máa dé, wọ́n wí pé ah, ẹja tó padà, iṣẹ́ Ọlọ́run àwa má rí dì í. Wọ́n bá tún láwọn tó ń padà, èṣù fẹ́ wá lọ jà. Èṣù wá múra gẹ́gẹ́gẹ́, ó lọ pé gbogbo ọlọ́pàá tó mọ̀, ó yá, ẹ tẹ̀lé mi.
Mo fẹ́ lọ show woman yìí ipe kò ipe Èṣù of London tó ń pè mí yẹn gangan lórúkọ mi. Mo fẹ́ kó dá mi mọ̀ lénìí. Ọlọ́pàá mélòó ló ń tẹ̀lé wa yẹn náà? Ẹ òkè òkè, mẹ́rin yẹn náà ti tó. Ẹ wá lọ gbé fún mi kẹ́ fìyà jẹ, kẹ́ lù nílùú bàrà ní Nàìjíríà. Lágbọ́ ti kú yọ̀. Ìwọ ọmọ kan rádaràda láti ìlú òyìnbó, ó bá débẹ̀ wìrùwìrù, ibi tọ́lọ́run ti fẹ́ fàfìyà jẹ ọmọ lórí burúkú ara ẹ̀, ló bá bọ́lẹ̀. Bó ṣe ń bọ́lẹ̀, àtòun àtọlọ́pàá o, wọ́n bá ti mọ́tò wọn ní mọ́tò yìí kò ní kúrò ń bí. Ibẹ̀ ló ti kọ́kọ́ wò ó pé ah, àbó tó àbèrè gbogbo ọlọ́pàá tó ń kó wá tóun ti rò pé kán bẹ̀rẹ̀ sí ní halẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́, làwọn yẹn bá náà bá gentle. Jurisdiction yóò dé bímà, ọlọ́pàá ẹlẹ́rẹ̀ ló gbọ́dọ̀ lónìí bíbà yìí, àwọn ọ̀dẹ̀ ló máa wá bá wa dájọ́ yìí. Ṣeré ni sára lu òyìnbó kúkú gọ̀ díẹ̀. Ọlọ́pàá, kí lẹ̀ ń ṣe? Ẹ̀rí ẹ̀dí pẹ̀lú wúmà náà, owó ló pé. Àwọn ọlọ́pàá náà bá ń wò bí ìgbà tán ti mọtí yó, tó wá rọ̀gá wọn. Jẹ́ mọ́ pé tí army àbí police tó bá mutí yó ní duty, tọ́gà bá dé, má ṣe ra máa wò pé yé olórí burúkú ìka mi. Làwọn yẹn náà bá ń wò sú à lèṣù wá wò pé yé, ṣé mi ń ṣe tẹ́, ṣé mi ń ṣe bó? Ẹlẹ́rẹ̀ police station, àwọn náà dé, wọ́n kó tiwọn, wọ́n kó àwọn ọlọ́pàá wọn dé. Wọ́n bá sọ fún àwọn ọlọ́pàá ti bí pé ẹ̀yẹn má bínú o, olórí burúkú ọmọ àlè tí ò kẹ́kọ̀ọ́ yìí o, ẹ bá wa mú ó yá káwọ́ ẹ sẹ́yìn, àfi káṣá káṣá náà bá ń kọ́ fún olórí burúkú ọmọ àlè náà bá ti gbọ̀ngbọ̀n ìtò ń kámẹ́rà tó lóhun àlùjó. Ó tẹ̀ dàbí pé yẹn tẹ̀ ti sọwọ́ ẹ̀ sọnù sí náà, because ìyẹn gan tẹ̀ dàbí pé kò tẹ̀ fẹ́ súnmọ́ mọ́. Nítorí lóhun àlùjó náà bá mú, náà bá tẹ̀rí yẹn mọ́ wọnú mọ́tò, yá ìwọ náà wọlé. Náà bá mú wọ station Ẹlẹ́rẹ̀ police station. Kẹ́ máa wo èṣù o, kẹ́ máa wo ìka ọmọ o, kẹ́ máa wo lórí burúkú ọmọ o. Ló bá ń fi owó bribe àwọn ọlọ́pàá, àwọn èèyàn ò gbowó lọ́wọ́ ẹ̀. Ara ta ó dùn ún pé à ẹ gbà mí, àwọn eléyìí ò máa gbowó. Ńgbà ilẹ̀ mọ́ná bá ní ó yá gbàbí tó deserve lọ́kọ́tẹ̀ tó yẹn dẹ̀rẹ́kẹ̀ ṣẹ̀dẹ̀ mọ́ pé tí èṣù bá fẹ́ pààyàn pátápátá, díẹ̀díẹ̀ ni ní ìdígan lébè. Mánéjà ní ẹ̀ náà bá ń kàn díbọ̀ gẹ́rẹ́gẹ́ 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 gẹ́rẹ́gẹ́, wọn ni bẹ́ẹ̀ ni tí mọ́tò gbá tọ́kadà wá tẹ̀ níbàdí, èèyàn náà ń kàn díbọ̀ gẹ́rẹ́ gẹ́rẹ́. Mr Man àmì Mr Woman, màdámù, báwo ni tí ń ṣe jẹ́? Èmi ni mánéjà, ẹ̀yin ni mánéjà. Ok, ẹ̀yin ẹ jókòó báyìí. Kí lẹ rí ibi tí Ọlọ́run máa ti wá ṣiṣẹ́ àrà tí ò yé wa? Mánéjà bá ń kà lóòótọ́, àwọn ìbejì tán jí lọ lọ́jọ́ kìíní àná tẹ́ fi mú ọ lọ́wọ́ síbí, àwa yìí la ṣe à, ẹ̀yin lẹ ṣe kí ni? Àní ìbejì sẹ́, àwọn ìbejì tán kidnap yẹn, bẹ́ẹ̀ ni NGO olórí burúkú tá à ń bá ṣiṣẹ́ yìí, òun ló jí wọn gbé. Kẹ́mọ́ ẹ̀rí iṣẹ́ Ọlọ́run. Ẹlẹ́kejì tó máa dé Nàìjíríà nìyẹn o, lẹ́yìn tó ti kọ́kọ́ tó ti gbé lọ ṣá. Dó òun purọ́ fún wa pé àtìkókó náà ti gbé òun lọ, bọ̀tà wàá mọ̀ ẹ́ pé ó ti gúnyàn, ó ti bímọ gan kó tó taari ẹ̀ sílùú òyìnbó. Gbogbo ìgbà tí gbogbo yín ń pariwo "Happy New Year, hey, compliment, compliment", àwọn ń jẹ́ ẹ̀wà ní alágbọ̀n. Kẹ́ máa wo iṣẹ́ Ọlọ́run. Gbogbo ibi táwa ti ń pariwo "Hey, Happy New Year, Ọlọ́run o ṣé o, kìnnìkan kìnnìkan", àwọn wà ní alágbọ̀n tí wọ́n ń gbára wọn létí nítorí mosquito bẹ̀yẹn ọ̀dà bá ṣe gbọ́ o. Ẹ̀mọ́ gbòs gbòs, mosquito coil ò tí ẹ̀ kò dẹ̀ lè ra wọn yẹn. Tó wá sùn sílẹ̀ ilẹ̀, tó wá ṣe bí fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Òbẹ́ sábọ̀dù wà, ẹ̀ máa rọra o. Àwọn ẹ̀ tún lè díẹ̀ o. Òbẹ́ sábọ̀dù wà o, wọ́n ti ń ta lórí TikTok o.
Ẹni tó wá pè níyà ìyẹn eléwé ń jewé, ìyẹn bá ṣe ṣóò fún pé ṣó olórí ẹ̀ dàrú ni. Eléwé ń jewé ṣe ṣó yẹn, ṣó yẹn bad. Àwọn èèyàn mọ̀ pé yes, eléwé ń jewé mí ní ṣó yìí. Ó pò ó fi wọ́ ẹrọ̀fọ̀, ó fi wọ́ lẹ́ẹ̀lẹ̀. Ọlọ́run wá ń jẹ́wọ́ agbára ẹ̀bọ̀ díẹ̀ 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 díẹ̀. Ní táwa fi ń pariwo justice for Ìyá Ìbejì lọ́jọ́ tòní, òun ni pé wọ́n pa wúmà yẹn, àmọ́ wọ́n wá ń sá kiri sìn. La ṣe ń bẹ̀ wọ́n pé kán jọ, kán dákun. Àwa bẹ̀ wọ́n bíi ti Sọjí ni, Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ, pé ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ wá ṣàlàyé ohun tó ṣe Ìyá Ìbejì Folúṣọ́. Ẹ ṣe ní pé táwa ń pariwo yìí, bóyá àwọn ọlọ́pàá gan tẹ̀ bá wa mú un, á wá sọ tẹnu ẹ pé báyìí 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 ló pa Folúṣọ́ Ìyá Ìbejì. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ mi lọ, wọ́n bá ní ẹ kidnap, àwọn náà ní ẹ bẹ́ẹ̀ ni, òótọ́ la kidnap. Ok, ẹ lọ mú ṣu ọtí wá. Bá a ṣe gbọ́, wọ́n bá ní lọ mú yàrá dáradára kan tó ń ta cream fún wọn. Ìyẹn ló dúró fún wọn. Ló bá lọ, ó kù ní Nàìjíríà, ó gba Ghana. From Ghana, ó ṣàṣe rádaràda, ó dé UK padà. Tẹ́sù bá fẹ́ fìyàn ìfìyà jẹ̀yàn dáadáa, kò ní jẹ́ kẹ́nu kẹ́nu rò onítọ̀hún. Ńgbà ọmọ kọ́kọ́ dé UK, ah, àwọn ọlọ́pàá Nàìjíríà yẹn ò dá rárá. Wọ́n dẹ̀ ń gba bribe lójú mi báyìí. Mo dẹ̀ ní record náà o, mo dẹ̀ record ẹ̀. Ah, ibi táwọn ọlọ́pàá yẹn ti ń gba bribe, tí wọ́n wá ń gba bribe lọ́wọ́ lágbájá, ẹnu rọ̀. Òun tó ti wá gbàgbé pé Nàìjà tóun kúrò, ẹnìkan wà níbẹ̀ tó ṣe ṣu ọtí fóun, tóun bá lọ, onítọ̀hún àdẹ́wọ̀n. Ló bá di padà wálé, padà wálé, case sì ń lọ, ajá ni ẹran ni, ọmọ ọ̀dá wọn lóhùn o. Mo rò pé iye oní cream wọn wá wò pé ah ah, nínú tí wọ́n mọ̀ ṣe ló bá mú sẹ́nu, ló fi ta wọ́n, ló bá fi ìwé ẹ̀, bóyá ọ̀dọ̀ àlùjọ ló máa ti lọ gba ìwé yẹn. Ló ní cream wọn bá mú, ló fi àwọn tọ́ lẹ́ẹ̀mẹ́ta, ló ṣe tó tó tó, ìwọ ọmọ yìí, kàkà kó bá tèmi jẹ́, màá bá tiẹ̀ jẹ́. Eré tètè ní kó máa sábò, má rántí mú pátá, má tẹ̀ wọ́ ṣòkòtò, Nàìjíríà ni kò tún máa dún ni mo ti fẹ́ rí ẹ o. Ìwọ ọmọ Dorcas, ọmọ lèrè, ìta bá fífọ́ gbọ́lọ́gbọ́ngbọ́ o, ìta bá fífọ́ gbọ̀lọ́gbàǹgbà o, kó ṣe kó ṣe báyìí ní tìlákọ̀ṣẹ́ o. Ó yá, gbé èrè Nàìjà eré. Ìgbà tó máa wọ Nàìjà, kò sẹ́ni kankan tó mọ̀. Oògùn tó jẹ́ ewé ẹ̀ lókù kan. Ẹgbẹ́ bẹ́ẹ̀ dáhùn, oògùn tí ó jẹ́ ewé ẹ̀ lókù ẹyọ kan. Ó dé Nàìjà o. Ẹ́ ó ti dé Nàìjà, ọpẹ́. Oní cream ọkọ̀ yẹn balẹ̀ pé ó ti dé. Tẹ bá rí nsìn, gbogbo ibi tó ń lọ, ṣàṣà níbi tó ń lọ tó ní cream náà fẹ́ tẹ̀lé. Àló ní bá tèmi jẹ́, ìwọ ló mọ èṣù tó mú ẹ tó ló lọ bẹ́ni ẹlẹ́ni níbi ní ṣọ́ọ̀bù ẹ̀. Èṣù yẹn wá gà títí títí títí, Ọlọ́run wá mú. Láṣẹ kọ́kọ́ kọrin fún pé bẹ́ẹ̀nìyàn ò mú, Ọlọ́run wá mú. Obìnrin tó ti ilé àlèdè tó ń gbọ́ ọkọ rẹ̀ lérí. Ó lọ báyàn ṣọ́ọ̀bù, wá ń pè ní political talk. Ńgbà tọ́rọ̀ wá tó dájúrú, ó wá lóòrìn lọ jẹ́jẹ́ ara ẹni. Ibi tẹ́ ti máa mọ̀ ẹ́ pé lórí burúkú ọmọ àlè òṣòro mọ̀. Àwọn ọmọ tí wọ́n bá ti kọ́ dáadáa, tí wọ́n gbéra ná, wọ́n ń ṣòro mọ̀. Àwọn ọmọ tó jẹ́ pé ilé ò gbá, ọ̀nà ò gbá, rádaràda báyìí náà ń ṣe láti kékeré wá, wọ́n ń ṣòro mọ̀. Irú ẹ̀ lọmọ tó ń pè lókété, tó ń pè ní Dorcas Adéyínká yẹn. Kí ni mo sọ fún yín? Irú ẹ̀ lọmọ tó ń pè ní òkété, tó ń pè ní Dorcas Adéyínká yẹn. Ńgbà tó kúrò lẹ́wọ̀n, tó padà lẹ́lẹ́kẹta tí GEC tó ti fi lo oògùn, Ogun abẹ́nú gọ́ngọ́. Tó bá máa jáde sọ, òun náà lè sọ pé òun ò sí gbẹ́rẹ́ o, ìyẹn GEC o, òun ò rí ilé babaláwo kankan bíi ti Shina Peter. Àmọ́ má fi nà wá àmọ́ jẹ́ o, ó ṣe ètò ju bẹ́ẹ̀ lọ. Dorcas bá dé Naija again bíi ó wá ń wò pé kí ni kò fi cover up gbogbo allegation yìí. Bẹ́ẹ̀ làwọn kan náà ń kọ́, ṣe báyìí lọ, ṣe báyìí, ṣe báyìí lọ, ṣe báyìí. Ah, ń gbò yálò náà wípé ah, tán bá ń pè mí ní chief ńkọ́, ṣé kò tún ní jẹ́ kí case kó lọlẹ̀ díẹ̀? Lẹ́fi gbọ́ tó lọ joyè rádaràda kan ní Ògùdù tó lóhun ọ̀tún ọ̀tún wèrè kan ló sáré lọ joyè chief, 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 chief. Kò mọ̀ pé àwọn tó jẹ́ chief ju òun lọ gan, wọ́n ti lọ sẹ́wọ̀n láìmọye ìgbà. Ẹni jẹ́ gómìnà gan pàápàá gan, wọ́n sì ti mọ́lé kó tó filẹ̀, ká tó wá sọ pé wọ́n rádaràda kan tó jẹ́ pé ẹnìkankan ò mọ̀ ẹ́. Ká tó wá ní pé ìwọ rádaràda kankan tó jẹ́ pé ẹnìkankan ò mọ̀ ẹ́. Bọ̀. Nígbà tí case ń lọ, tọ́lọ́hún mú díẹ̀díẹ̀, tó náà rí pé òun jayé, ó lọ joyè àkọ́kọ́. Nígbà tó rí pé kí oyè olórí burúkú wo ni wọ́n ọba yìí fún mi yìí ná, ṣé kìí ṣe pọ̀ báyìí tí mo ti yó, èwo lọ tún yeye oge? À irọ́ ló bá tún lọ o, owó yẹn ń gùn. Àwọn tìbí náà ń pọ́ǹpù owó lé lọ́wọ́ rí pé bóyá wọn ò ní mú. Wọ́n bá ti ń gbọ́ chief, wọn á máa fún ní respect díẹ̀díẹ̀. Àgàgà kan wá gbọ́ pé double chief, ah ah, double chief tán-tán, olóyè méjì àpapọ̀. Lẹ́ni ọmọ olórí burúkú tó kọ́kọ́ sọ lọ́jọ́ kìíní àná pé oyè rádaràda oná ló ń jẹ́ Nàìjíríà, òun ò lè jẹ́ oyè kankan mọ́ láyé ní Nàìjíríà. Ńgbà wàhálà dé, ọmọ joyè méjì o. Ìyà ò tó yà lèèyàn sọ pé kò sẹ́ni tó máa kò ní dáfẹ́ tó nà òun. Kí ló sọ? Ìyà ò tí ì tó ìyà lẹ́nìkan máa ní kò ní dáfẹ́ tó nà òun. Tí ìyà bá tó yà ni àá á pariwo ẹjọ́ sa ẹjọ́ máa ṣe bó lóòjòyè ni. Àmọ́ ńgbà tán fún ẹ ní allegation pé òjò ọmọ gbé ń sìn, wọ́n sáré sọ fún ẹ pé kó lọ joyè. Ó wá ń wá àwọn èèyàn kiri, mo mọ lágbájá, mo mọ tẹ̀mẹ̀dù, mo mọ Gani Adams, mo mọ Gani Adams, mo mọ Òṣùpá Saheed, mo mọ Òṣùpá Saheed. Ṣé wọ́n sọ fún ẹ pé àwọn ẹni wọ́n fi ń dájọ́ ibi tọ́pọ̀ lọ́mọ òun kú sí? Ṣé àmọ́ Gani Adams ní kò máa ní jẹ́ kọ́lọ́pàá ṣiṣẹ́? Ń gbò tẹ́ jẹ́ Gani Adams gan pàápàá gan, ọgbọ́n ọgbọ́n làgbàlagbà fi ń sá fún màánù lọ́rọ̀ ẹ̀ ń sìn. Ọgbọ́n ọgbọ́n ní àgbàlagbà fi ń sá fún màálù lọ́rọ̀ Gani Adams gangan fúnra ẹ̀. Nígbà tóun náà ti ṣe rádaràda sáwọn ọlọ́pàá tó ti gbé àtìgbà yẹn ló ti tẹ́tẹ́ náà ló ti di ẹnu ẹ̀ mú. In fact, Gani Adams gan ló advice Sunday Igboho pé Sunday Igboho, rọra ṣe, àwọn tó ń bájà yóò ṣe é bájà, Yorùbá Nation, Yorùbá Nation, rọra ṣe. Ìyẹn lẹ́nìkan lọ bá tó ní pòun ti rí èèyàn tó ní jẹ́ kọ́lọ́pàá dọ́dọ̀ òun. Ìyẹn ni èṣù lọ bá tó lóun ti rí èèyàn tó ní jẹ́ kọ́lọ́pàá mú òun mọ́. Ń gbò jẹ́ pé òun gan Gani Adams gan kò lè bó ṣe lóun OPC tó yìí, kò lè mẹ́sàn pẹ̀lú ọlọ́pàá mọ́, torí tó kọ́kọ́ fojú ẹ̀ kàn, à òun gan ó rí ọ̀run díẹ̀ ló kù, ó rí ọ̀run díẹ̀ báyìí ló kù fún Gani Adams tó ń wò yẹn. Òun ni aráalé wa lọ bá tó ní aṣẹ́ẹ̀dì òun á gbà mí, bàbá Gani Adams ẹ gbà mí, Saheed Òṣùpá gbà mí, Nàìjà tí mo wá lẹ́lẹ́kẹta yìí màá pẹ́ díẹ̀ o, Nàìjà tí mo wá lẹ́lẹ́kẹta yìí, ó jọ pé màá pẹ́ díẹ̀ o, ẹ ṣàánú mi. Lẹ́fi rí i pé òun náà ti mọ̀ ẹ́ pé ohun tó ń wà ńlẹ̀ fóun ó kúrò ní kèrèmí, ohun tó wà ńlẹ̀ fún ó kọjá be careful.
A ṣe sọ fúngbà yẹn pé tó bá jẹ́ pé ọmọ tí orí ẹ̀ pé tó lọ́pọlọ dáadáa ni, ó yẹ kó mọ tó yẹ kóun ṣe. Àmọ́ ń gbò jẹ́ pé èṣù lòun náà láti lẹ̀, ó ti ń ṣe ìkà ọjọ́ ti pẹ́, ó ti ń ṣiṣẹ́ ibi ọ̀nà ti jìn, ó ti ń ba tàwọn ẹni ẹlẹ́ni jẹ́, ó pẹ́ ó tójọ́ kan sí yìí. Káṣírí tòun náà tó wá bẹ̀rẹ̀ sí ní tú. Tọ́lọ́ náà wá ṣẹ̀ṣẹ̀ wá ń gbé iṣẹ́ ọwọ́ ẹ̀ jáde pé ìwọ ọmọ yìí ò ní lọ láì jìyà. Ẹ ṣe ń gbé pé ọlẹ́ṣẹ̀ kankan yìí kí ó lọ láì jìyà. Tó bá sọ pé ta ló ti ba ilé àwọn èèyàn jẹ́ jù, ta ló ti ba ayé àwọn èèyàn jẹ́ jù, ta ló ti ba nǹkan jẹ́ fáwọn èèyàn jù, ta ló ti jẹ́ kó léèyàn kó ń bi iṣẹ́, àní dárúkọ èèyàn méjì ká tó sọ pé Dorcas ni. Ta ló jẹ́ kó gbéyàn lọ sẹ́wọ̀n? Àní dárúkọ èèyàn méjì ká tó ní Dorcas ni. Ó wá ń hùwà ìkà, òun ṣe bí ọlọ́ba, òun hùwà ìkà, òun ṣe bí ọmọ ìjọba èrí. Wọ́n wá fowó tí ò tówó. Mi ì lè blame ẹ, wàláì, mi ì lè blame ẹ. Rosula ni màá blame àti Facebook. Ọlọ́run, nítorí pé ká ní pé Rosula jẹ́ èèyàn ìyá gidi ni, 2,000 tó béèrè lọ́wọ́ ẹ̀ ní ìbá ti kó fún ẹ kó o máa bórí burúkú ẹ lọ. Ìwọ̀nba 2,000 ló lóò need níbi tẹ́bi pa ẹ́ dé, tíṣẹ́ mú ẹ dé, ó tún lanu ló ń béèrè pé mọ́mí ẹ fún mi ní 2,000. Nìyẹn kọ́kọ́ wò báyìí pé ẹ irú àwọn ọmọ wo leléyìí ná, ṣé kò tiẹ̀ better kí lè dúró Nàìjíríà? O tún wá ń o tún tọrọ £2,000 péré, bó dẹ̀ jẹ́ dọ́là ni. Ṣáà lọ sí ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù tó máa ṣe ti pa ìyẹn náà bá ní lọ sí ṣọ́ọ̀bù. Ló wá sọ̀rọ̀ ẹ̀ di èèyàn ìgbéraga dé, ló bá ń gbẹ̀ṣin áyán lójoojúmọ́. Àà, ta ni òbú tán kan tó sọ hó èpèdè àwọn tí bí náà tó ń gba 10,000 lọ́wọ́ ẹ̀, àwọn náà sáré bẹ́ta. Ẹ̀ boss lady, ẹ̀ kí lẹ́ni ká ṣe, ṣé ká ṣépè fún ni? Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣépè lọ fún ọmọ wọn. Kàkà kan bá sọ òótọ́ ọ̀rọ̀ ńgbà yẹn pé ah, boss lady, ayé tẹ̀ ń ṣe yìí á lẹ́yìn o. Trash lady, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ah ah, nǹkan á bàjẹ́ lọ́jọ́ iwájú o. Wọ́n wò ó, wọ́n rà á fọgbọ́n gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n wá sọ̀rọ̀ àwọn di eku sycophant, ekulé tó ń fẹ́ wọn lẹ́sẹ̀ àmì tó ń jẹ wọ́n lẹ́sẹ̀ tó tún fàtẹ́gùn sí. Àwọn náà fọgbọ́n gbowó lọ́wọ́ ẹ̀, inú òun náà dùn, òun ṣèkà. Tóun náà bá ṣèkà dé, àwọn tìbí náà support ẹ̀. Ẹ̀ boss lady, bẹ́ẹ̀ ṣe ṣe yẹn ló dáa. Ńgbò tí Sọjí mọ́lé, ó mà sáré ṣe show tó ló ti rí justice. Ó dẹ̀ ti gbàgbé pé ẹni tó ń ṣe show fún yìí, ó lọ́mọ mẹ́ta, ó níyàwó, ó ní bàbá, ó ní ìyá, ó lẹ́gbọ̀n, lábúrò, tó jẹ́ pé ó dàbí pé òun gan ni breadwinner wọn tó ń tọ́jú gbogbo wọn. Ó màrú lẹ́ẹ̀mejì tó fi ní kán lọ tì mọ́lé. Ìyẹn Sọjí lọ́wọ́ gbọgbọ́rọ́ kátẹ̀gbá pé yẹn náà ò fẹ́ kàn gbádùn náà, but then bí ká wá tì mọ́lé kọ́ ni. Mo dẹ̀ mọ̀ pé gbogbo tọmọ yẹn náà máa ma ṣe yẹn Sọjí níṣe tó padà yìí, kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́ fún ẹ ló máa gbàdúrà, kó tán, kó tán, kó tán, bí ajá ṣe ń lá omi ló máa sọ fún ẹ pé Dorcas, ó máa tán díẹ̀, ó máa tán díẹ̀, ó máa tán díẹ̀, wàá ṣàṣìṣe, wàá ṣàṣìṣe. Tó bá lóun kinní kan sẹ̀lẹ̀ kan, I'm sure pé tó bá tọ kándù ẹ̀, tó bá lóun máa kọ́kọ́ gbàdúrà báyìí, àwọn èpè rabata rabata ló máa kọ́kọ́ máa jù fún ẹ pé Dorcas ò ní ṣe oríire, ìtò wa kó sí yo, ò ní bọ́m̀bẹ̀. Àwọn tí Sọjí máa bẹ́ẹ̀ sọ nìyẹn o. Àkí gbogbo yín tẹ́ ẹ dúró tì wá ní lálẹ́ yìí, ẹ tábà tẹ́ ẹ dárúkọ yín, ẹlẹ́dàá wa ń kí yín, ẹ ṣeun gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe wá ń wò wáyìí.
Ọlọ́run wà ní padà lẹ́yìn yín o. Bísí Wise, welcome on board ma. Gbogbo àdúrà tí Sọjí máa máa gbà lórí ẹ ò ní pé ohun tó kó sí iṣẹ́ ò ní bọ́nú ẹ̀. So Rosula la máa rí bá wí àti Facebook tán kówó lé ẹ lọ́wọ́ tí wọ́n rántí pé o ò rí 2,000 rí, torí I'm sure pé tó bá ti rí 2,000 rí ni o ò ní lọ bá Rosula kó sọ máa bẹ̀bẹ̀ 2,000 lọ́wọ́ ẹ̀. Ìyẹn náà dẹ̀rẹ́ ó ti wẹ̀ bó gẹ́gẹ́ bí ọmọ oníṣẹ́ pé ilé tó ń tẹ̀rọ 2,000, jẹ́ kí n surprise ẹ̀, kò kún wọn kúkú lówó ìdílé ẹ̀, jẹ́ kí n fún ní 10,000, kí n bá ṣí shop, kí n bá set, kí n set it up. Wọ́n wá set wọ́ up tán, àwọn empowerment irọ́ wá dé, empowerment olè wá dé, empowerment bí empowerment jàgùdà wá dé, àgbà lọ́wọ́ Mary baálẹ̀ jòǹtóló, NGO irọ́ ẹ wá gbélẹ̀. Ẹ jẹ́ kí n pa tẹlifíṣàn yẹn jù. Empowerment irọ́ dé. NGO jìbìtì ẹ wá gbé ilẹ̀, ẹ wá ń fẹ́ àwọn ọmọ ẹlẹ́dẹ́ni, ẹ̀ ń fẹ́ wọn lẹ́sẹ̀, ẹ̀ ń purọ́ gbowó. Fọlá fẹ́ kọ́lé, Fọlá fẹ́ ra mọ́tò, Fọlá ò tí ì jẹun lógún ọdún, ọmọ Fọlá ò tí ì jẹun lọ́gbọ̀n ọdún, second born Fọlá fẹ́ lọ sí school, ètò kéré sick, ebi ń pa gbogbo wọn lápapọ̀. Ẹ bá bá máa purọ́ lọ, ẹ wá yí sórí làtí. Ìkà ọ̀dẹ̀rẹ́kẹ̀ kò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ìkà ìkà kò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá wo ǹgbà tí àṣírí tòun náà wá jáde tó ń gbé láńgbé kiri fún Ṣọlá. Ìgbà ìlà tó mọ̀ pé òun àtọkọ ẹ ti dàrú tipẹ́tipẹ́. Ah! Ẹ bá gbọ́, mo ráyè mo sáfáyé o, mo ráyè mo sáfáyé, ẹ̀rọ ẹ̀dá màá bà mí. Ah! Láti almost be 10 years tó ti ń gbọ́ ẹ. Njọ́ tó gbé ọyàn jáde táṣìírí tú la tó mọ̀ pé òun àtọkọ ò sí mọ́. Ó bò pa ni. Mo fẹ́ lọ dóko sí ni. Bàbá ṣẹ̀ṣẹ̀ ṣe kinní kan. Àwọn kan sọ pé ah, àwọn ọmọlé ẹni yìí, àwọn òrọ́kùnrin bẹ́ẹ̀. Ah, bàbá ṣẹ̀ṣẹ̀ wà sẹ́pọ̀n tán ni. Èmi tó jẹ́ pé mo ṣẹ̀ṣẹ̀ dóko tán ni, àṣé kò sí nǹkan kan. Òun dẹ̀ ń sọ fún Fọlá pé kó máa bá ọkọ tí ẹ̀ jà, kó máa ṣépè fún lójoojúmọ́. Ìyẹn náà ṣẹnu bẹ́nu ṣákùrọ́. Ìyẹn náà ṣépè lọ. Gbogbo orí tó ti dàrú, àwọn ló wá parapọ̀ ń sìn tó wá ń fìyà ń jẹ lọ́jọ́ tòní, tó wá ń pariwo pé justice for Folúṣọ́ ìyá ìbejì. Tó o bá sùn, ohun tó máa máa gbọ́ nìyẹn. Bó o bá jí, ohun tó máa máa gbọ́ nìyẹn. Bó o bá ń lálàá, àlá ìyá ìbejì ló máa máa gbọ́. Nítorí ẹ̀ mọ́ mọ̀ pọ̀ mọ́ ẹni àwa lè sọ ká dúró tì í. Ẹ bá pọ́ ọlọ́pàá 20 wá húnhún máa gbé mi, the same thing náà ni màá máa sọ. N tó bá mú ẹ tó lè yọjú sáwọn ọlọ́pàá pé kó lọ explain pé kí ló dé, ìwọ èmi kọ́ mo pa, èmi mo pa, kí ni tó ṣe sọ? So anybody bá bèrè lọ́wọ́ mi, máa dúró sórí ẹ̀ ni pé ah, ó máa mọ ohun tó pa ìyá ìbejì kó tó lè gbé wanted sórí èèyàn pé ẹni yìí ó wanted ni. Ó ń tọ́ wọn dẹ̀ kò dẹ̀ kò tiẹ̀ move ẹ pé wanted mà ní ilé yìí. Ó tún comment síbẹ̀, ó rí, kì í ṣe pé bóyá ó rí, kì í ṣe pé wọ́n sọ pé wọ́n sọ pé àbí wọ́n ní pé yes, àwọn ọlọ́pàá ló dín ibẹ̀ yẹn ló ní Facebook page yẹn, Nigeria Police ló ní. Ó dẹ̀ mọ̀ pé Nigerian Police ló kọ kínní, ó dẹ̀ comment under ẹ̀, wọ́n dẹ̀ reply ẹ̀. So ọ̀rọ̀ yìí pé mi ò mọ̀ sí ń bẹ̀ mọ́.
Àmì ìmọ̀ ipá wọ́n declare me wanted, kò sí mbẹ̀. Ẹ wo irú ọ̀sìnláàrin sìn, èmi ò tẹ̀ tí mi ò ríbi tán ti declare wanted. Àwọn èèyàn ló kàn sọ pé wọ́n declare òun náà wanted, pé mi ò rí pọ́ńtẹ̀ post yẹn síbi kankan. Irú yẹn sì tó bá lóun ò mọ̀, á sì gbọ́ yẹn títí ọkọ títẹ ó mọ̀ pé wọ́n declare wanted. Ó dẹ̀ rí gbogbo ẹ̀sùn tó kọ síbẹ̀, ẹ̀sùn apààyàn ó wà ń bẹ̀. Àwọn kan wá ní pé kò mọwọ́ kò mẹsẹ̀. Nígbà tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, ẹ̀ ṣe ní kó jẹ́ ẹ̀ ṣe advice wèrè pé lọ síbẹ̀ náà. Ó ṣàmọ́ tó pọ̀ ọmọ yìí. Ẹ̀wọ̀n ló sick, ó kú. Ṣé wọ́n ṣe ń sick tán kú ládùúgbò títí nìyẹn? Ṣé bí wọ́n ṣe ń sick tán kú nìyẹn? Ọmọ tán ti lò, tán ti ní pé wọ́n fún ní nǹkan jẹ. Ẹ wá wo ibi tí ọmọ yìí ti wá ya ìkàdé lẹ́yìn tó lóun kọ́kọ́ fún gbalé olórí burúkú kan fún wọn tó raṣu mẹ́ta àbí méjì tí ẹ ní, lẹ́yìn ẹ̀ kò fún wọn ní nǹkan kan mọ́. The next thing tá a máa gbọ́ ni pé ọkọ ìyá àbèjì ò da. Àá, ọkọ ìyá àbèjì ò da kẹ̀kẹ́ ló tún ṣe é. Ó náà ìyá àbèjì kínní kan ló bá lé ọkọ, ló bá yà àárín wọn. And àwùjọ àwọn báyìí sìn àmọ́ pé strategy ẹ̀ nìyẹn. Tó bá rọ́kọ àtìyàwó, Bọ́lírè lè ròyìn dáadáa, Fọláṣadé Eloquenza lè ròyìn dáadáa, Alimot tí ó lè ròyìn dáadáa, Ṣẹ́gun Látọ̀nà á ròyìn fún yín, Ṣọlá Ọlọ́lẹ́yà sọ títí ẹ̀, ìyàwó ẹ̀gbọ́n á second ẹ̀ wípé tó bá gbọ́ pé lágbájá àti lágbájá ń fẹ́ra, àlùjọgán á ròyìn, ìyàwó àlùjọ á sọ ẹnu àbó pé tán bá rí èèyàn méjì pẹ̀lú ẹ̀, tó bá rí èèyàn méjì, táwọn méjì yẹn tán bá ṣe mistake tó súnmọ́, á tú wọn ká. Gbogbo àwọn tí mo kà lẹ́yìn náà ni. Ẹ wá fún mi léèyàn kan tó try láti túká sọjọ́ ògbà fún ni.